Kilarigbo Live TV.
Èèyàn ti bá Bísí of Lagos. Èèyàn bọ̀ Bísí of Lagos bá mi kí. Olórí ẹ̀mẹ́lẹ́gbẹ́ nítòsí o. Ó sanwó bàbá bàbá ọ̀dọ́ Alex. Èèyàn lẹ́sí. Sísá tèmi bóyá bẹ́ẹ̀. Èèyàn bí ń gbọ́ mi tọ́mọ̀ bá mi kí dáadáa. Èèyàn bí ń gbọ́ sísá tèmi bóyá bẹ́ẹ̀ sí o Queen. Máa ń bá mi kí sẹ́, kò máa rẹ̀ ní bọ́dì ní iṣẹ́. Bíbù kò máa rẹ̀ ní bọ́dì ní iṣẹ́ o. Kò ṣeré mọ́ o. Iná ó sanwó MC lódò. Aṣíwájú mo bá mi tọ́jú sẹ́yìn láti. Nípa tọ́mọ̀sí. Sẹ́dá olúwo ti dé. Ó kàn ṣe mẹ́sì. Mẹ́sì ọlọ́lá ọlọ́lá mo bá ròde. Kíkọ́ o, kíkọ́ mo bá dúró tì. Kíkọ́ lélẹ̀. Kíkọ́ lélẹ̀. Ọmọ tó jọ mọ́ mi. Ọ̀rẹ́ tèmi bóyá fẹ́ sí. Ó lẹ́nu níbẹ̀. Kì í bá mi sẹ́tì. Ó yá sẹ́tì bèbí, sẹ́tì bèbí. Kíkọ́ sẹ́tì bèbí. Ọmọ ẹ̀lẹ́ yóò bàjẹ́. Ó ṣe é ṣe. Bùkọ́lá, Bùkọ́lá lórí bàbá. Èèyàn pẹ́bù. Èèyàn pápò ní wákàtí iná gbé iṣẹ́ ọwọ́ rẹ̀ dá. Kí gbogbo ayé lè mọ̀. Lẹ́nu ẹ̀rọ àbíjẹ́ lásán lásán. Iná láyé mi pé ó wákàtí wákàtí náà dé tayé wá rírì. Sọ fún bákò lágbàgbára mímọ́. Iná ló ní Jésù. Àpò ẹ̀yìn Olúwa bákò ẹ̀yìn mímọ́. Olúwa mímọ́ ayọ̀ táyé kíkọ́ Olúwa lómi. Lórí alẹ́ láti gbàgbọ́. Kíkọ́ ọ̀rẹ́ tèmi bóyá bẹ́ẹ̀ sọ̀jọ́ mo dúpẹ́. Bẹ̀bá mi tájú bàbá mi dáadáa. Sọ. Èèyàn tó túbà ọ̀túnba bàbí tọ́jú dámidámi àjẹlẹ̀.
Èèyàn tálùkà mi ó, tálùkà mi ló ṣe, èèyàn táyẹlẹ̀ bá mi kú. Ògo lójú mi lóru àná. Jẹ́ bàbá. Ẹ kí sókè, èèyàn Badmus, ìwọ kára, èèyàn kẹ́kẹ́kẹ́, ògo lójú mi lára òní, sọ́kàlù. Olórí ẹlẹ́láyé mo kí ẹ dáadáa. Bámidájú jẹ́ bàbá èèyàn tún lè wáyé.
Divine Nkiruka, olùdarí Shine Shine Skincare and Spa. I'm not Yoruba now. They said I should speak Yoruba. Oh yeah. Orúkọ mi ni Divine Nkiruka Adédayọ̀. Èmi ni olùdarí Shine Shine Skincare and Spa. So mo wà níbí báyìí lénìí, mo wá bá Alesh ṣe àjọyọ̀ 30th birthday. So mo wish a long life, more money, in good health.
Ire, ọmọ àwọn bọ́nà mi o. Ọmọ àwọn bọ́nà mi o. Èyàn ní alábísàkísàkí bẹ́ẹ̀bí. Ó bá mi tọ́jú fún kẹ̀tì. Ó ṣe ti bàbá elépo sọ bí ọmọ bá ń kẹ́. Èèyàn ti màmá mi jáyé mi kú tí o. Wàá ṣe entertainment máa sọ fún wọn wípé wá àní kíni kíni. Láìdé. Láìdé. Èèyàn balẹ̀. Èyí sọ fún mi náà. Sísá tèmi pé lọ́sọ̀ bá mi dẹ́gbà. Èyí tó bá mi dẹ́gbà, ó bá mi dúpẹ́, bá mi sílé. Obìnrin bára lùdò tó bí lórí. Èyí ara bá mi sọ fún gbogbo bí bàbá àti gòkè ẹ̀dá lọ́wọ́ lọ́wọ́ máa ló wà o. Àwọn ọmọ tó ń lórí ọmọ tèmi. Èyí ẹ máa ṣe bí. Ẹ jẹ́ kí màmá mi, màmá àdúrà mi. Màmá olóríire, màmá alálùbáríkà, èyí ò ṣe mọ̀ dúpẹ́. Èyí sára mi, àzá mi. Àwùjọ púpọ̀ mi ní gbogbo àwọn tèmi ẹ̀ṣin èyí sára mi, àzá kò lọ́wọ́. Wọ́pọ̀! Èyí sára mi bébí ló sọ èyí. Ọ̀yà torí mọ́ mi. Olúborí. Olúborí. Alẹ́ olúborí lọ́lọ́run mi jẹ́. Làsọ́lá bàbá mi sábà gbogbo rẹ lọ. Olúborí. Olúborí. Olúborí lọ́lọ́run mi jẹ́. Bàbá mi sábà gbogbo rẹ lọ. Olúborí. Ọlọ́run olúborí. Ó bá. Olúborí bóyá change ẹsẹ̀ rẹ̀. Change ẹsẹ̀ rẹ̀, ẹ̀dẹ̀lúwà, ẹ̀dẹ̀lúdé. Change ẹsẹ̀ rẹ̀, change ẹsẹ̀ rẹ̀, change ẹsẹ̀ rẹ̀, ẹ̀dẹ̀lúwà, ẹ̀dẹ̀lúdé. Change ẹsẹ̀ rẹ̀. Nǹkan náà, ọmọọba tó yapa nílẹ̀ Yorùbá ìjọba ìjọba state lọ́wọ́
Orúkọ mi ni Divine Nkiruka, olùdarí Shine Shine Skincare and Spa.
Wá gbọ́ àwa máa ṣe
I'm not Yoruba now. They said I should speak Yoruba. Yeah. Orúkọ mi ni Divine Nkiruka Adédayọ̀. Èmi ni olùdarí Shine Shine Skincare and Spa. So mo wà níbí báyìí lénìí, mo wá bá Alesh ṣe àjọyọ̀ 30th birthday. So mo wish a long life, more money, in good health.
Màmá tèmi kọ́. Èmi ní màmá kan tí mo mọ̀. Olúborí ò, egungun jẹ́ sà. Ọlọ́run òkè àbílà ló ń jẹ́ o. Mo ṣàdúrà níbẹ̀ Ọlọ́run gbàdúrà mi. Mo ṣàdúrà níbẹ̀ bàbá gbàdúrà mi o. Ó gbàdúrà mi, ó sọ mí dẹni ńlá. Olúborí ò, olúborí làbílà o. Àbílà máa ń tẹ̀ ẹ jẹ́ ká lọ. Sà, ó bẹ lábúlọ́kọ̀ ẹ jẹ́ ká lọ. Mi ò lè gbàgbé Ọlọ́run Elédùmarè. Lórí òkè àbílà sà tí ń bẹ lábúlọ́kọ̀. Ibẹ̀ mo ti gbọ́ Ọlọ́run sọ̀rọ̀. Ọlọ́run ti pàṣẹ sí.
Ìwọ tó bá mọ̀ bẹ́ẹ̀ kò ká lọ ní Ìbàdàn, ìwọ yóò padà wá dúpẹ́ oore. Bàbá mi ṣe Ìbàdàn lọ, bàbá mo dúpẹ́, ó ṣoore tó pọ̀. Mo dọ́lùborí, mo dẹni ńlá. Mo bí àfihàn, mo dẹni ẹ̀yẹ. Ayé wa sọ̀sọ̀ kú sọ. Ọmọ mo lóko sálẹ̀ mi o. Ọlọ́run olúborí o. Èmi máa ń rọwọ́ iṣẹ́ rẹ̀. Ọlọ́run ó kí àbílà. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe àyàwó lówù. Ìwọ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kí láti rí o. Ẹ̀sìn máa gòkè sí torí bíbí kálá tẹ̀lé. Ó ṣọ́ọ̀jù pé kálá takùtakù. Láti bí lẹ́dọ̀ ó máa tún takù lára. Àdúrà wa yẹ̀yà tó máa kà. Sọ fún èyí sára. Mo lè kọrin mọ́jọ́ mìíràn. Mo lè kọrin iwájú tí ní jẹ́ mi ò bá lọ́wọ́. Àgàgà tó bá jọmọ tó tún lè bàjẹ́ lóde. Mìíràn ó gbé súnmọ́ mi kẹ́mi tó ìṣòkò. Èyí èmi tí mo lálùjọ tó lè bọ́ ọmọ gbàgbé jọ. Mo bá gbági mọ́lù bí ipò òyì sára. Obìnrin fẹ́ lálùjọ tó kí tó ilẹ̀ dáadáa. Débà. Àwọn talent finance ọkùnrin èyí sára mi àṣà lóko. Èèyàn bílíkì ibẹ̀ mo ti bọ́ lọ́rùn sọ̀rọ̀. Èèyàn bílíbílí lọ́gbọ̀n ìbàjẹ́ sí. Ẹ̀pà gẹ́gẹ́ sọ ẹ̀dá tó bá lọ bẹ̀ kò bá lọ nìbàdàn. Ìwọ yóò padà wá dúró orí. Èèyàn pẹ̀pà Agége lẹ́mísì. Bóyá lẹ́mísì máa sọ fún ọ wípé àwọn tó ń bu wa àtàwọn tó ń yìn wá lẹ́mísì. Ẹ kú iṣẹ́ gbogbo yín lákì ẹ kú ọ̀rọ̀ wa bẹ́ẹ̀ gbé sórí ó ṣe débi èrè lẹ́mísì office èèyàn balẹ̀ èèyàn ti pàṣẹ láti máa gbọ́ èèyàn Kentucky, èèyàn Kentucky oníbàwò ló ṣe ló ṣe ní ẹsí wọn á bí yẹ èèyàn kẹfà ẹ̀fà kéèké sórí lo àbò yẹ lọ́wọ́ ó máa wí opportunity níṣẹ́ ní ẹ̀ka rẹ̀ kẹ́tì lórí mábìlà rẹ̀ ọ̀rẹ́ ṣùgbọ́n ó máa lọ bọ̀. Báwo ló ṣe lè ṣe lẹ́sìn wọn á bí yẹ sórí lo àbò yẹ lọ́wọ́ ó máa wí opportunity níṣẹ́ ní ẹ̀dá kẹ́sì sọ fún mi. Èèyàn tó túbà ọ̀túnba bàbí tọ́jú dámidámi yà á jẹ́lẹ̀. Èèyàn bá lùtà mí ó bámi bámi ló ṣe èèyàn bá jẹ́lẹ̀ bámi kú ògo lójú mi lórí àná. Jẹ́ bàbá ẹ kí sókè èèyàn Badmus ìwọ kára èèyàn kẹ́kẹ́kẹ́ ògo lójú mi lára òní sọ̀tàgò. Olórí ẹlẹ́lẹ́yé mo kí ẹ dáadáa. Bámidájú jẹ bàbá èèyàn tún lè wáyà.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.